Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Bàbá wa, ògo ni forúkọ ẹ lókè ọ̀run.
Our Father, glory be to your name in heaven.
Àwọn áńgẹ́lì náà ń sọ pé ògo ni forúkọ rẹ lókè ọ̀run.
The angels are also saying glory to your name in heaven.
Gbogbo ẹ̀dá alààyè ń sọ pé ògo ni forúkọ rẹ.
All living creatures say glory to your name.
Torí ìwọ gangan ni ògo.
Because you are glory.
Ìwọ ni ó fi ògo bora.
You are the one that is endowed with glory.
Ìwọ ni ó gbé ògo kárí ògo.
You are the one that places glory upon glory.
Kò sí ògo tó dàbí ògo rẹ.
There is no other glory that seems like yours.
Gbogbo ògo ló ń forí balẹ̀ fún ògo rẹ.
All glory pay homage to your glory.
Mo dúpẹ́ fún ọ̀rọ̀ orísun ọ̀rọ̀ yìí.
I give thanks for the fountain of this world.
Ìwọ nìkan ló lè ṣàlàyé.
You are the only one that could explain because it's beyond my knowledge.
Torí ó kọjá ọgbọ́n ìmọ̀ òye mi. Èmi aláìmọ̀rọ̀ sọ.
I that don't know how to speak, but God is speaking your word to meet with souls.
Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ń sọ̀rọ̀ rẹ. Ó fi ń bá àwọn ọkọ̀ pàdé. Àwọn ẹ̀rí tá a gbọ́ àti ìta ò gbọ́.
The testimonies we heard and the ones that we did not hear.
Torí pé ọ̀rọ̀ rẹ ìyè ni àti agbára.
Because your word is life and powerful.
Lálẹ́ yìí, tún sọ̀rọ̀ rẹ.
Tonight, speak your word.
Fún àwọn èèyàn ní ìgboyà.
Give people courage.
Fún ọ ní ìgbẹ́kẹ̀lé.
Give them
Trust.
trust.
Kọ́ mọ̀ pé ìwọ nìkan ló tó sinmi lé.
For them to know that you are the only one that could be relied on.
Gbogbo àwọn àyànfẹ́.
All the beloved, don't let their faith be shaken.
Má jẹ́ kí ìgbàgbọ́ wọn ó yẹ̀ o. Lálẹ́ yìí, ẹ tún dábìrà.
Today, perform wonders.
Ẹ ṣe bí ọba.
Act like the king.
Nàìjíríà kó wà lálàáfíà o.
Nigeria should be at peace.
Ògùn State kó tòrò.
Ogun State should be peaceful.
Gbogbo àwọn tí Ọlọ́run ń lò láti máa fi fún wa.
Everyone God is using to give unto us, God bless them more.
Ọlọ́run, ẹ bá mi bù sí àpò wọn. Àwọn aláboyún kan bí wẹ́rẹ́.
The pregnant woman should give birth safely.
Ìyanu tẹ́ ẹ ti gbà kò ní sọnù.
The miracle you've received, you will not lose it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Fún ọ̀sẹ̀ 3 6 ni mo fi sọ àkórí pé ìwọ yóò rí.
I talked about a topic for 6 weeks. Thou shalt obtain it.
Mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun ní òní.
I am starting a new topic today that says those that rely on God.
Tó pé àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa.
Those that rely upon God.
Psalm 125 verse 1.
Psalm 125 verse 1.
Psalm 125 verse 1.
Psalm 125 verse 1.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí ní ìdí bí kò ṣe pé ó dúró láéláé.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa dàbí òkè Síónì kò lè ṣí Hallelujah.
They that trust in the Lord shall be as Mount Zion, which cannot be removed, but abideth forever.
Òní ni ọjọ́ 15 oṣù keje 2026.
Today is on the 15th of July, year 2026.
Ah, Ọlọ́run ẹ tún ṣe gan-an.
God, thank you.
Ọjọ́ 8 ní agbára Ọlọ́run ní ọjọ́ ìbí mi.
Next week, by the power of God, is my birthday.
Ọlọ́run kó dẹ̀mí mi sí.
The Lord should preserve my soul.
Àtàwọn tá a jọ jẹ́ ọlọ́jọ́ bí bákan náà.
And those people that were at the same birthday.
Àmín. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa part 1.
Amen. Those that trust in the Lord, part 1.
Ìgbẹ́kẹ̀lé jẹ́ ohun pàtàkì.
Trust is something important.
Ìgbẹ́kẹ̀lé jẹ́ ohun tó ṣe kókó nínú ìrìn àjò ẹ̀dá láyé.
Trust is something important in a journey of man in life.
Níní ìgbẹ́kẹ̀lé nínú ohun tí ènìyàn gbàgbọ́
Having trust in what someone believes is can't be left behind.
kò ṣeé fi sẹ́yìn. Nínú ìrìn àjò ẹ̀dá, wò ó, ìrìn àjò ìgbéyàwó
In man's journey, behold, the journey of wed marriage needs trust between couples.
ó nílò ìgbẹ́kẹ̀lé láàrin tọkọtaya. Ìrìn àjò pẹ̀lú ẹnìkan
Journey with someone
ó nílò ìgbẹ́kẹ̀lé.
needs trust.
Bákan náà, ìrìn àjò nínú òkòwò.
Likewise, journey in business.
Àfi kí ìgbẹ́kẹ̀lé wà nínú rẹ̀.
There must be trust in it.
Nítorí ìrìn àjò tí ènìyàn ń rìn láìsí ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀,
Because the journey one embark on without trust in it, such journey is in danger,
irú ìrìn àjò bẹ́ẹ̀ ó ń bẹ nínú ewu, ó ń bẹ nínú jàmbá àti ìforíṣọpọ́n.
is in trouble and failure.
Nítorí kí o lè ní ìgbẹ́kẹ̀lé
Because for you to have trust
àti kí o lè mẹ́ni tó yẹ kí o gbẹ́kẹ̀lé,
and for you to know the person to trust, that was why Holy Spirit sent me to you to give unto you the word of assurance that
ní ẹ̀mọ́ ṣe rán mi sí ọ láti fi ọ̀rọ̀ ìdánilójú lé ọ lọ́wọ́ wípé ẹ̀mí mọ́ ní kí n fi ọ̀rọ̀ ìgbàgbọ́ lé ọ lọ́wọ́.
Holy Spirit asked me to give unto you the word of faith, the one that can never fail.
Eléyìí tí kò lè yẹ̀ láéláé. Pé àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run alààyè
That those that trust in the living God
nípasẹ̀ Jésù Kristi pé wọn yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe kó dúró láéláé.
through Jesus Christ, that they shall be like Mount Zion that can never be moved, but stand forever.
Àmín. Ní ti ìwọ tí ó gbẹ́kẹ̀lé Olúwa,
Amen. As for you that trust in the Lord,
májẹ̀mú àti ìlérí rẹ̀
covenant and his promises will uphold you.
yóò gbé ọ ró. Àmín.
Amen.
Ayé kò ní ṣí ọ nídìí kúrò ní ibùjókòó rẹ.
People will not move you from your dwelling place.
Àmín.
Amen.
Ìkà ènìyàn kò ní ṣí ọ nídìí kúrò ní ayé.
The wicked one will not move you from life.
Àmín.
Amen.
Bẹ́ẹ̀ ni àwọn abínú ẹni
Likewise, those that get angry Will not move you away from your good position.
kò ní ṣí ọ nídìí. kúrò ní àyè rere rẹ. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Mo tún gbàdúrà fún ọ.
I pray for you in good things that you lay your hands upon.
Nínú rere tí o dáwọ́lé, ọ̀tá kò ní ṣí ọ lọ́wọ́ kò nínú rẹ̀.
The enemy will not stop you from it.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ní ti àwọn àyànfẹ́ tó gbẹ́kẹ̀lé Olúwa, májẹ̀mú àti ìlérí Ọlọ́run wà fún wọn.
As for the beloved that trust in the Lord, there is covenant and promises of God for them that the Holy Scripture says In Psalm 16 verse 8.
Èyí tí ìwé mímọ́ sọ ní Psalm 16 verse 8. Orin Dáfídì orí 16 ẹsẹ̀ 8.
Psalm 16, chapter 16, verse 8.
Ó yá mà.
Èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo.
Ẹ bá mi kà sókè mà. Èmi ti gbé Olúwa ka iwájú mi, yes.
Nígbà gbogbo.
Ní ìgbà gbogbo.
Nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò.
Bẹ́ẹ̀ni. Hallelujah.
I have set the Lord always before me, because he is at my right hand, I shall not be moved.
Olúwa kò ní fi iwájú rẹ sílẹ̀ o.
The Lord will not leave your presence.
Jésù kò ní fi iwájú rẹ sílẹ̀ o.
Jesus will not leave your presence.
Nítorí ìlérí àti májẹ̀mú wà ní orí rẹ.
Because there is promise and covenant upon you.
Nítorí o gbẹ́kẹ̀lé Olúwa.
Because you trust in the Lord.
Nítorí náà ni ìlérí àti májẹ̀mú ṣe wà lórí rẹ.
That is the reason why you have promises and covenants upon you.
Ẹ̀mí mọ́ wí ní gbangba pé a kì yóò ṣí ìwọ nípò.
Holy Spirit said it openly that you shall not be moved.
Wọn ò ní ṣí èmi náà nípò.
I won't be moved.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ọwọ́ ènìyàn búburú kò ní ṣí ọ nípò ní àyè rere.
The hand of the wicked one will not move you from good position.
Wo àwọn olùfisùn
Behold, the accusers
àti àwọn ọlọ́tẹ̀.
and the rebellions, they gathered themselves.
Wọ́n kó ara wọn jọ. Wọ́n fẹ́ kó bá Daniel.
They wanted to implicate Daniel, the faithful one,
Olóòótọ́ àti olódodo. Níwájú Olúwa àti níwájú àwọn ènìyàn.
before God and before men,
Àti ní lọ́dọ̀ ọba Dáírùsì.
and before King Darius.
Nítorí ọba fẹ́ fi Daniel sí ipò olórí.
Because the king wanted to put Daniel as a leader in all his kingdom.
Olórí ní gbogbo ìjọba rẹ̀. Èyí mú kí wọ́n sọ fún ọba kí ó ṣe òfin.
This makes them tell the king to make a law, and he authorized that
Ó sì pàṣẹ pé ẹnikẹ́ni kò gbọdọ̀ gbàdúrà sí Ọlọ́run.
nobody must pray to God.
Ha, nítorí àwọn olùfisùn mọ Daniel aládùúà.
Because the accusers know Daniel as a prayerful one.
Jẹ́ n sáré gbàdúrà fún ọ.
Let me pray for you.
Ìwọ máa borí ọ̀tá ilé.
You will overcome enemy within.
Ìwọ máa borí ọ̀tá òde.
You will overcome enemy outside.
O máa borí ọ̀tá ọ̀rẹ́.
You will overcome the friend and frenemies.
Iná máa tú àwọn olùfisùn rẹ ká.
Fire will scatter your accusers.
Ọlọ́run máa da èdè wọn rú.
The Lord will scatter their language.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Lẹ́yìn tí wọ́n ti ṣe òfin, tí ọba sì ti fi àṣẹ sí.
After they made the law and the king have stamped it, the Bible says, Daniel chapter 6 verse 13.
Bíbélì wípé Daniel 6 verse 13. Ṣùgbọ́n gbàdúrà, ibẹ̀ ni kẹ́ ti bá mi bẹ̀rẹ̀. Daniel 6 verse 13.
Daniel chapter 6 verse 13.
Ó gbàdúrà. Torí time.
Nígbà náà ni wọ́n dáhùn, wọ́n sì níwájú ọba pé Daniel, ọ̀kan nínú àwọn ọmọ ìgbèkùn Juda, kò kà ọ́ sí ọba àti àṣẹ, nítorí èyí tí ìwọ fi ọwọ́ rẹ sínú ìwé, ṣùgbọ́n ó ń gbàdúrà rẹ̀ nígbà mẹ́ta lóòjọ́.
Answered they and said before the king that Daniel, which is of the children of the captivity of Judah, regardeth not thee, O king, nor the decree that thou hast signed, but maketh his petition three times a day.
Wò ó, má jẹ́ kí ẹnikẹ́ni
Don't allow anyone or any bragging or any bragging
tàbí ìhàlẹ̀ kan tàbí ìdúkokò kan tàbí ìsọ̀rọ̀ kan tàbí ìṣòro kan kó gbàdúrà kúrò lẹ́nu rẹ o.
or any statement or any trouble to take away prayer from your mouth.
Ìṣe ni kí o jẹ́ kí ìgbé ayé àdúrà rẹ le sí.
You should make your prayer life stronger.
Kí ìgbé ayé àdúrà rẹ kó pọ̀ sí.
Your prayer life should increase.
Nítorí agbára rẹ ni àdúrà.
Because prayer is your power.
Àdúrà ni agbára rẹ.
Prayer is your power.
Nígbà tí àwọn olùfisùn fa Daniel déwájú ọba,
When the accuser brought Daniel before the king, according to the commandment and the law of the king, they casted Daniel into the lion's den
gẹ́gẹ́ bí òfin àti àṣẹ ọba, wọ́n ju Daniel sínú ihò kìnìún. Wọ́n sì fi òkúta dí ihò náà.
and they blocked the hole with stone
Àti òrùka èdìdì ọba
and a seal from the king and his chiefs to block Daniel.
àti ti àwọn ìjòyè rẹ̀ láti dí Daniel mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tí Daniel gbẹ́kẹ̀lé kò sùn.
But the Lord that Daniel relied upon did not sleep.
Ọlọ́run rẹ̀ ò sùn o.
Your God is not asleep.
Mo sọ fún yín ní bíi 3-4 weeks pé gbogbo ohun tó Ọlọ́run mọ̀ sí o.
I told you 3 weeks back that the Lord knows about it.
Ó dìde.
He stood
Ó pa kìnìún ní ẹnu mọ́.
and shut the lion's mouth.
Ó sì gbà á.
And he delivered him.
Daniel 6 verse 23.
Daniel chapter 6 verse 23.
Daniel orí kẹfà ẹsẹ̀ 23.
Daniel chapter 6 verse 23.
Nígbà náà ni ọba yọ̀ gidigidi. Ó sì pàṣẹ pé kí wọn kí ó fa Daniel jáde kúrò nínú ihò. Bẹ́ẹ̀ ni a sì fa Daniel jáde kúrò nínú ihò. A kò sì rí ìpalára lára rẹ̀ nítorí tí ó gba Ọlọ́run rẹ̀ gbọ́.
Amen.
Then was the king exceeding glad for him, and commanded that they should take Daniel up out of the den. So Daniel was taken up out of the den, and no matter of hurt was found upon him, because he believed in his God.
Bí Olúwa ti gba Daniel ní ọwọ́ àwọn olùfisùn rẹ̀,
As the Lord delivered Daniel from his accusers,
bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí Olúwa alágbára kí ó gbà ẹ́ lọ́wọ́ àwọn olùfisùn rẹ̀.
Likewise the powerful God should deliver you from your accusers.
Kí Olúwa gbà ẹ́ lọ́wọ́ àwọn ọlọ́tẹ̀.
The Lord should deliver you from the rebellious.
Kí ó gbà ẹ́ lọ́wọ́ àwọn ìkà.
He should deliver you from the wicked people.
Kó gbà ẹ́ lọ́wọ́ àwọn alágbára ilé bàbá rẹ̀.
He should deliver you from the powerful one in your father's house.
Wá gbàdúrà láyé o.
Listen to this great prayer.
Kí ọwọ́ Olúwa jáde sí ọ.
The hand of the Lord should come forth to you.
Kó fà ọ́ jáde kó nínú kòtò agboolé.
Should draw you out from the pit, demonic pit.
Kòtò ilé bàbá rẹ̀, kí Olúwa kó fà ọ́ jáde mẹ́.
The Lord should draw you out from the pit in your father's house.
Gbogbo gbólóhùn tí ó ní èdìdí
Every covenant that has seal that they use in binding your life, or they use in binding your glory, all the seal of war that is troubling you.
tí wọ́n fi de ayé rẹ̀, tàbí tó fi de ògo rẹ̀, tàbí gbogbo èdìdí ọ̀rọ̀ tí ó ń yọ ẹ́ lẹ́nu, lónìí ni kí ọwọ́ Olúwa tú gbogbo èdìdí òkùnkùn ayé rẹ̀ ká.
The hands of the Lord should scatter all the seal, demonic seal in your life.
Ìfihàn orí 5 ẹsẹ̀ 5.
Revelation chapter 5 verse 5.
Ìfihàn orí 5 ẹsẹ̀ 5.
Revelation chapter 5 verse 5.
Yes.
Ọ̀kan nínú àwọn àgbà náà sì wí fún mi pé, má ṣe sọkún.
Ó wí fún pé, èmi náà ń sọ fún ọ, má sọ ṣùgbọ́n má bànújẹ́.
I am telling you, weep no more. Do not be sad.
Wò ó.
Behold.
Má bànújẹ́.
Do not be sad.
Má sọ̀rètí nù.
Do not lose hope.
Ìrètí wà fún ọ.
There is still hope for you.
Yes, sir.
Kíyèsí, kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò Dáfídì, ti borí láti ṣí ìwé náà àti láti tú èdìdì rẹ̀ méjèèje.
Kíyèsí. Bẹ́ẹ̀ni. Ó ti borí Amen. Hallelujah.
And one of the elders said unto me, "Weep not. Behold, the Lion of the tribe of Judah, the root of David, hath prevailed to open the book and to loose the seven seals thereof."
Náà mo ń gbọ́ ẹ̀rí ọkùnrin kan
I was hearing the testimony of a man where he was praying that the Lord should be merciful unto me.
pé níbi tó ti ń gbàdúrà, Ọlọ́run ṣàánú fún mi. Áńgẹ́lì Ọlọ́run bá yọ sí.
The angel of the Lord appeared unto him, said he should go to his village and go and meet the person.
Ó ní kó lọ sí abúlé wọn. Kó lọ bá lágbájá. Òun ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀.
Is the one behind his predicament.
Tó bá ti débẹ̀, kó sọ nǹkan kan báyìí.
Once he gets there, say, utter the statement, and he did likewise.
Ó sì ṣe bẹ́ẹ̀. Màmá yẹn nítorí orúkọ tó dá ni o.
The woman said, "It's because of the name you mentioned."
Torí orúkọ Jésù tó dá ni o. Ó dẹ̀ mú arákùnrin lọ sínú igbó nídìí igi.
And took the man inside the bush at the tree and called out to what he wanted to call.
Ó pe ohun tó máa pè. Ìkòkò mẹ́ta sì jáde.
And three pots came out.
Ó wá ní pé kí ni kòkò yìí? Ó ní ayé rẹ̀ ló wà ní kòkò yìí.
Said, "Your life is inside the pot.
Èkìní, ó ní kó fọ́ ìkòkò àkọ́kọ́.
The first, he said he should break the first pot.
Ó fọ́ sátífíkẹ́ẹ̀tì tí ọkùnrin yẹn gbà léwe ló wà nínú ẹ̀.
It was the certificate is he collected from school that was inside.
Ó ní kó fọ́ ìkejì.
He should break the second one.
Ó rí àwọn kọ́kọ́rọ́ nǹkankan níbẹ̀.
He saw keys inside.
Ìkẹta, òun fúnra ẹ̀ gangan ló wà nínú kòkò.
The third one. It was his own image that was inside the pot.
Hey, my God. Ó wá ń pariwo, ó ní ìwọ gángan ló wà nínú igbá yìí, wọ́n kàn àfi ẹ̀ pamọ́ síbẹ̀ ni.
We kept you inside this pot.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ayé kòròfo kiri,
Those of you that are going about with empty life,
ní orúkọ Jésù, ẹ gba ayé yín padà.
in the name of Jesus, receive your life back. Amen.
Every emptiness in your life is turned to fullness now.
Amen. Gbogbo kòròfo nínú ayé rẹ̀ ó di ọ̀tun lórúkọ Jésù.
Bíbélì pé kíyèsí, má sọkún mọ́.
The Bible says, "Behold, weep no more.
Kìnìún ẹ̀yà Júdà ti dé.
The tribe of Judah has come.
Gbòǹgbò Dáfídì ti borí láti ṣí ìwé náà.
The root of David have overcame to open the book."
Gbogbo ohun tí wọ́n bò pamọ́ nínú ayé rẹ̀,
Everything that was covered in your life,
kí gbòǹgbò Dáfídì kó máa ṣí gbogbo rẹ̀.
the roots of David shall open them all.
Gbogbo èdìdì tó fi dè ọ́, ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé ó já gbogbo rẹ̀.
Every seal that is used to bind you, the everlasting blood should break it all.
Àmín. Mo fi orúkọ Jésù gbàdúrà fún ọ wípé gbogbo ìwé àkọsílẹ̀ ogun
Amen. I pray for you in the name of Jesus that every documentation of battle in your father's house, fire should tear them apart.
ẹ tilé bàbá rẹ, iná kó fà wọ́n ya. Kó dáná sun gbogbo rẹ̀.
I consume them with fire.
Gbogbo èdìdì tí wọ́n fi dé gbogbo àwọn ọmọ bàbá rẹ
Every seal that is used to bind your father's children and your mother's children, the name of Jesus and the power of Jesus should lose the bondage and you are free.
àtàwọn ọmọ ìyá rẹ, kí orúkọ Jésù àtàgbára Jésù kó tú gbogbo èdìdì náà, kó di òmìnira. Gbogbo ọ̀rọ̀ òdì Gbogbo ọ̀rọ̀ àdàbí.
Every Negative utterances, every negative utterances, the blood of Jesus cleared them off.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Àmín.
Amen.
Wò ó.
Behold, those that trust in the Lord can never be moved.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa kò ṣe é ṣí nídìí. Bẹ́ẹ̀ ni àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ogun òkùnkùn tàbí ogun ayé kò lè borí wọn.
Likewise, those that trust in the Lord, demonic power can never overcome them.
Ọ̀rọ̀ ìdánilójú ni.
It is a word of assurance.
Ní ìbẹ̀rẹ̀ ìjọba ọba Asa
At the beginning of the reign of King Asa of Judah, the Holy Scripture says, King Asa did that which was good and which was right before the Lord.
ti Juda, ìwé mímọ́ wípé ọba Asa ṣe èyí tó dára àti èyí tó tọ́ ní ojú Olúwa. Ìwé mímọ́ tún tẹ̀síwájú wípé
The Holy Scripture proceeded that
nínú ìwé Kọ́ríníkà kejì orí 14:3 and 4.
in the book of Second Chronicles chapter 14 verse 3 and 4.
Kọ́ríníkà kejì 14:3 and 4, kíákíá mà.
Second Chronicles chapter 14 verse 3 and 4.
Nítorí tí ó mú pẹpẹ àwọn àjèjì òrìṣà kúrò
Ohun tó ṣe nìyẹn o.
That was what he did.
àti ibi gíga wọn nì. Ó sì wó àwọn ère palẹ̀.
Wọ́n àwọn ère palẹ̀. Ó di mẹ́ta.
Ó sì bẹ́ ère òrìṣà wọn lulẹ̀.
Òrìṣà. Number 4.
Ó sì pàṣẹ fún Júdà láti máa wá Olúwa Ọlọ́run àwọn bàbá wọn àti láti máa pa àṣẹ àti òfin rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni sà. Ọlọ́run ò lè ṣe kó má tìlẹ́yìn. Àti Kíákíá.
For he took away the altars of the strange gods and the high places, and brake down the images, and cut down the groves, and commanded Judah to seek the Lord God of their fathers, and to do the law and the commandments.
Ọba Asa ṣe gbogbo èyí nítorí ó ní ìgbẹ́kẹ̀lé.
King Asa did this because he has trust.
Ní ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Olúwa Ọlọ́run àwọn bàbá rẹ̀.
Because he has his trust in the God of his father.
Ọlọ́run sì fún ní ìsinmi yíkáàkiri.
And the Lord gave him rest all round about.
Lẹ́yìn náà ni Sarah àti Ethiopia gbé ogun ti ìlú Juda.
After that, Hezekiah of Ethiopia waged war against Judah and with lots of soldiers.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun. Ẹ wá wo verse 14, Second Chronicles chapter 14 verse 11.
Second Chronicles chapter 14 verse 11.
Króníkà kejì orí 14 ẹsẹ̀ 11.
Second Chronicles chapter 14 verse 11.
Ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa rẹ̀ ó, yes.
Ó sì ké pe Olúwa Ọlọ́run rẹ̀. Ó sì wí pé, Olúwa, lọ́dọ̀ rẹ bákan náà ni fún ọ láti ran alágbára ènìyàn lọ́wọ́ tàbí ẹni tí kò ní agbára.
Olúwa.
Ràn wá lọ́wọ́, Olúwa Ọlọ́run wa, nítorí tí àwa gbẹ́kẹ̀lé ọ.
Ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé ọ.
Ní orúkọ rẹ ni àwa ń tọ ọ̀pọ̀lọpọ̀ yìí lọ.
Nítorí orúkọ rẹ
Olúwa, ìwọ ni Ọlọ́run wa, má jẹ́ kí ènìyàn kí ó borí rẹ.
Olúwa.
And Asa cried unto the Lord his God and said, Lord, it is nothing with thee to help, whether with many or with them that have no power. Help us, O Lord our God, for we rest on thee, and in thy name we go against this multitude. O Lord, thou art our God. Let not man prevail against us.
Ó gbórí táwọn bàbá wa máa ń kọ́ gbà yẹn.
Don't you hear the song our father do sing then?
Ó ní, Bàbá wa lórúkọ rẹ̀ là wá ń jáde lọ. Bàbá wa lórúkọ rẹ̀ là wá ń jáde lọ. Oya, English.
Our Father, in your name we go out. Our Father, in your name we go out.
Wo lẹ́yìn tí ọba Asa ti ṣe ìjẹ́wọ́ wípé
After King Asa confessed that
ìwọ Olúwa Ọlọ́run nìkan ni àwọn fi ṣe ìgbẹ́kẹ̀lé.
they only trust in God alone,
Wípé kí Olúwa rán ìrànlọ́wọ́ rẹ̀.
that the Lord should send down his help.
Nígbà tó di ẹsẹ̀ 12.
When he got to verse 12, Second Chronicles chapter 14, verse 12.
Króníkà kejì 14:12. Ẹ wo ohun tí Olúwa ṣe.
Look at what God did.
Bẹ́ẹ̀ ni Olúwa Bẹ́ẹ̀ ni Olúwa kọlù àwọn ará Ethiopia níwájú Asa àti níwájú Juda.
Hallelujah.
Àwọn ará Ethiopia sì sá.
Hallelujah.
So the Lord smote the Ethiopians before Asa and before Judah, and the Ethiopians fled.
Ọba Asa àti ìlú Júdà borí nítorí ìgbẹ́kẹ̀lé wọn nínú Ọlọ́run alágbára.
King Asa and city of Judah overcome because of their trust in God.
Lẹ́yìn ìṣẹ́gun ọba Asa àti ìlú Júdà,
After the victory of King Asa and the city of Judah,
wọ́n dá májẹ̀mú láti máa wọ́ Olúwa Ọlọ́run àwọn bàbá wọn.
they made a covenant to serve the Lord of the God of their father.
Pé Ọlọ́run tó fún wọn fún ìgbẹ́kẹ̀lé wọn.
That God is enough for them to trust on.
Jẹ́ kí n sọ fún ọ.
Let me tell you, God is enough for you, and He is enough for you.
Ọlọ́run tó fún ọ. Ó tún tó fún ọ.
He is enough for you.
Now nínú ìwé Króníkà 15:12 to 15.
In the book of Second Chronicles chapter 15 verse 12 to 15, they made a covenant.
Wọ́n dá májẹ̀mú wọn. Wọ́n tún dá májẹ̀mú, wọ́n tún búra.
They made a covenant and swore.
Lẹ́yìn èyí, ọba wa ṣe ohun tí ó yàtọ̀.
After this, the king made something different because of its trust in God.
Nítorí ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Olúwa Ọlọ́run. Òun náà máa bá mi kà Króníkà kejì 15 verse 16.
Second Chronicles chapter 15 verse 16.
Ẹ wo ènìyàn ọba èèyàn tó lè ṣe yìí fún ìyá rẹ̀.
Someone that could do this for his mother.
Tóró ti ṣe fún ìlú, ó gbọ́dọ̀ fọ ilé rẹ̀ náà mọ́.
Because he has done it for the city, he has to clean his house.
Ó yá.
Pẹ̀lúpẹ̀lú, Máàkà ìyá Asa ni a mú kúrò láti máa ṣe ayaba.
Pẹ̀lúpẹ̀lú. Máàkà, ìyá ọba. Ẹ wọ́n mú kúrò.
They took her away From her position.
Wọ́n mú kúrò láyé ẹ̀. Ṣé o pé Bíbélì rẹ pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣì wọ́n nípò.
Say those that trust in the Lord will not be moved.
So ìyá ọba kò gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n ṣì nípò.
But the king's mother did not believe in the Lord, so she was moved.
Óyá, óyá, ẹ kàwé síwájú nítorí ó ya Nítorí ó ya ère fún òrìṣà rẹ̀.
Nítorí tí ó ya ère fún òrìṣà rẹ̀. Asa sì ké ère rẹ̀ lulẹ̀, ó sì tẹ̀ mọ́lẹ̀, ó sì sun ún níbi odò Kidroni.
And also concerning Maacah, the mother of Asa the king, he removed her from being queen because she had made an idol in a grove. And Asa cut down her idol and stamped it and burnt it at the brook Kidron.
Òrìṣà wo ló wà nínú ilé rẹ̀?
Which idol do you have?
Àwọn oògùn wo ló fi sínú ilé rẹ̀?
Which charms do you put in your house?
Lọ dáná sùn.
Go and burn them
Bí ọba Asa ti ṣe ṣe.
as King Asa did for you to have peace.
Kí o lè ní àlàáfíà. Bíbélì wípé kò sí ogun fún ọdún 35.
The Bible says there is no battle for 35 years.
Ẹ fiyèsí ọ̀rọ̀ yìí.
Observe this word and be careful.
Kò sì kíyèsára. Wò ó.
Behold,
Gbígbẹ́kẹ̀lé Olúwa kì í ṣe fún ìgbà díẹ̀.
Trusting on God is not for a main time,
Bí kò ṣe títí ìgbà tí o bá wà láyé.
but throughout your existence.
Ọ̀rọ̀ ẹ fẹ́ dàbí ọ̀rọ̀ ẹni tó bá ti ṣègbéyàwó, títí ẹ̀yin méjèèjì yóò fi wà láyé ni.
It seems like someone that got married till you both exist.
Èyí ni àṣìṣe àti ìkùnà ọba Asa.
This was the mistake of King Asa because he trusted in man, which was King Syria.
Nítorí ó lọ gbẹ́kẹ̀lé ènìyàn. Èyí ni ọba Syria. Ní ìgbà tí ìlú kan gbé ogun dìde sí i.
When a nation waged war against him, he forgot God.
Ó gbàgbé Ọlọ́run. Bíbélì wípé Króníkà kejì 16 verse 12.
The Bible says, Second Chronicles chapter 16 verse 2.
Nígbà náà ni Asa mú fàdákà àti wúrà jáde láti inú ìṣúra ilé Olúwa wá àti ilé ọba, ó sì ránṣẹ́ sí Ben-Hadadi ọba Syria tí ń gbé Damascus wípé.
Ilé ọba Syria. Ó yá.
Then Asa brought out silver and gold out of the treasures of the house of the Lord and of the king's house, and sent to Ben-Hadad, king of Syria, that dwelt at Damascus, saying,
Ó lọ bá wọn dá májẹ̀mú.
He went to make a covenant with them for them to fight against his enemy.
Kó lè bá ọ̀tá wọn jà. Ṣùgbọ́n Ọlọ́run rán wòlíì àríran sí i.
But God sent a seer to him.
Ẹ bá mi ká verse 6, Second Chronicles 16 verse 7.
Second Chronicles 16 verse 7.
Ní àkókò náà.
Ní àkókò náà, Hanani aríran wá sọ́dọ̀ Asa ọba Juda, ó sì fún un pé, nítorí tí ìwọ gbẹ́kẹ̀lé ọba Syria, ìwọ kò sì gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run rẹ, nítorí náà ni ogun ọba Syria
Yes. Bẹ́ẹ̀ni. Ó wá. Ó sì wí fún pé, Ẹ̀rí tó ló gbẹ́kẹ̀lé ọba Syria. Ó gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run rẹ. Syria ṣe bọ́ lọ́wọ́ rẹ.
And at the time Hanan the seer came to Asa, king of Judah, and said unto him, Because thou hast relied on the king of Syria, and not rely on the Lord thy God, therefore is the host of the king of Syria escaped out of thy hand.
Ní verse 9, ó ní láti ìsinsìnyí lọ ogun yóò máa bá ọ jà.
He said in verse 9, From now henceforth battle will dwell with you.
Asa bọ́ sínú àìsàn.
Asa fell sick, and he died in sickness because he trusted in man.
Nínú àìsàn náà ló kú sí. Nítorí ó gbẹ́kẹ̀lé ènìyàn. Wọ́n wo ló ń gbọ́ ohùn mi?
Who are those listening to my voice?
Gbẹ́kẹ̀lé ènìyàn.
Don't trust on men.
Sinmi lé Olúwa pátápátá.
Rely on God totally. It's enough for you, and He will help you.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Bàbá, òjíṣẹ́ tó rán mi o.
Father, I have delivered the message you sent me.
Gbogbo àwọn tó gbọ́.
Those are listening, let them be able to trust in you till the end and help each and every one.
Jẹ́ kí wọ́n lè gbẹ́kẹ̀lé ọ títí di òpin. Kó sì ràn ẹnìkọ̀ọ̀kan wọn lọ́wọ́. Ìgbàgbọ́ wọn má jò ó yẹ̀.
Their trust should not shake.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọlọ́run, jẹ́ kí Nàìjíríà wà lálàáfíà o.
Lord, let Nigeria be at peace.
Àwọn tó ń support wa, bá mi bùkún fún wọn.
Those supporting us, let bless them.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún pàdé.
Next week, we shall meet.
Àlàáfíà yóò máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Fẹ́ kó support wa.
I want you to support us.
Ọlọ́run yóò bá mi bùkún fún ọ.
God will bless you.
Gbọ́ account number wa yìí.
Listen to our account number: 10 17 44 20 18. 10 17 44 20 18. Zenith Bank, Resurrection Bible Church on the air. God bless you.
Amen. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Àkórí ìwàásù àṣálẹ́ yìí wípé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Nínú ìgbẹ́kẹ̀lé nínú Olúwa ni kí ènìyàn ní ìrètí ìgbàgbọ́ nínú Olúwa Ọlọ́run rẹ̀. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ní ohun tí wọ́n sinmi lé ṣùgbọ́n tí kò lè gbà wọ́n. Ṣùgbọ́n bí ìwọ bá gbẹ́kẹ̀lé Olúwa tí o sinmi lé, ìwọ yóò ṣe ara rẹ lóore. Má jẹ́ kí ẹnikẹ́ni tàbí ìṣòro kan yí ojú rẹ kúrò lára Ọlọ́run alágbára tí ó lè gbà ọ́. Àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ogun kan kò lè borí wọn, nítorí Ọlọ́run alààyè kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Gbẹ́kẹ̀lé, ọkàn rẹ yóò sì balẹ̀ ní orúkọ Jésù. Àmín.
The topic of tonight's message says, "Those that trust in the Lord." Having trust in God is to have hope, believe in the Lord your God. Many people have what they rely on and could not save them. If you trust in God, rely on Him, and you shall do yourself good.
Don't allow anyone or any predicament to take you away from the God that delivers. Those that trust God, any battle cannot overwhelm them. For the living God never sleeps nor slumbers. Amen.